Mẹ́mẹ́ ẹ sì máa rí mẹ́mẹ́ tó bá yá kẹ́ni mo kálá ẹ tó bá yá kẹ́ni mo máa ń hùwà kà ẹ. Kenya tonight o, Kenya tonight ó máa ṣe o. Gucci ló gbé mi tàbáyé sẹ́tà àwọn Sam Larry ó máa ń gbọ́ Sam Larry ògo Lẹ́kì Shaolin Temple jẹ́ gbádùn ló máa gbádùn wá. If you know say you wan me good, bring money o, mowó dání. E no easy me from Nigeria make person come Kenya o, kò easy o. Nairobi no easy to come Nairobi o. Nairobi gbówó lọ wá. You wan snap picture, pay money. Video, pay money. Only stand with me gan jaye with me, pay money. You ah bocard, everybody ẹ bocard mi fẹ́ wèrè o. I no like sapa friend, na gbéra friend I like. Ọ̀rẹ́ olówó lèmi like. Okotua. Information make you no talk say dem don carry your woman trabaye o. Mi ò fẹ́ wèrè o. Na you carry your woman come party o, na you carry your woman come club o. Make no be say you carry your woman come my front, come dey look, dey snap picture, no buy drink, no buy anything, come dey use your woman dey catch cruise for my front. Ọmọ ìgbéyàwó ẹ lọ kí ló kọ́ sẹ́ta ilé sẹ́ta wa dó nípa sẹ́ta wa dó ní bánidárò ẹ̀ sẹ́ta wa dó ní má béèrè owó. Star ni mí, ẹ ṣe tẹmu gúdà mi, mi ń fẹ́ wéèrè o. If you carry your woman come, ìyàwó ẹ mú dáadáa o, kò gbọ́mọ wá máa gbọ́mọ lọ o. Kí ló kọ́ ó sẹ́ta àwọn eléyìí finally like that sọ pé ó ti lọ dóyàwó ẹ lọ́fẹ̀ẹ́jọ́ sùn wọ́jọ́ ẹ̀kọ́ dóyàwó ẹ lómi ugu tu àfàìnàlẹ́ Shaolin Temple ìdààmú àdúgbò ẹ̀wẹ̀ olórí of Nigeria Shaolin Temple mo wà ní Kenya. So, hello my neighbor, how you doing? Are you feeling okay? If you feeling okay, jẹ́ kí n ráwẹ̀ lókè o. Níbọn fokó sóbò níbọn kò mọ̀ pé sójà lọ́kọ́ níbọn. If you want to be sobo, I can balance ẹni sanwó kò tó do. Bòkòtò àmẹ̀mẹ̀mẹ́ o. Toto no dey read meter, na him make am no dey show signal o. If you fuck Toto wey no sweet, fuck another woman. Òbò jápọ̀ mọ́ fùrọ̀ o, òbò tó jápọ̀ mọ́ tán. Kékeré oko sátárì ẹ̀ pọ̀ o, òbò jápọ̀. Ẹ̀yin òbò àdúgbò wa, ẹ̀yin náà fòbò dààmú àdúgbò wa o. Oko ní ìdààmú òbò yín, owó la máa fi ń dòbò yín o. If you fuck Toto wey no sweet o, fuck another woman. Òbò na sugar sugar o. Toto wey no sweet na him dem dey use condom fuck. Òbò na sugar sugar o. Fuck am very well o. Fuck woman, fuck the popo. Tó bá dòótọ́, o tún lè dàbàrà bò lóbo. Fuck am very well o. Ogoto àwẹ̀ mẹ́mẹ́, èmi ní wèrè lórí ìdààmú àdúgbò. Shaolin Temple, Bòkòtò àmẹ́mẹ́mẹ́ o. Ní gàdàbàrà bò lóbo, bòjá pọ̀ mọ́ fùrọ̀ o. Bòkòtò àmẹ́mẹ́mẹ́ zẹ̀, ó yá bisabisa zẹ̀, ó yá sẹ̀ kọ́ tó sẹ́rí ẹsẹ̀, kọ́ tó bá lẹ̀ pẹ̀lú jagamu sẹ̀, ìwọ kọ̀ yá dànù sẹ̀. Zazu Bòkòtò ọmọ àwẹ̀ tó lu àwòsù ní ìwé tá a máa ti ń bó káàdì o. Ó kàn máa pàdé kọlu yóò kàn máa bó káàdì o. Oṣù tó gbà o lọ́ máa pè ní kọlu. Zazu Bòkòtò tó.
I like the videos. Hiyo makeup imekuwa. Hebu nione. Mtu anatumia WhatsApp ama.
Kaka, usichoke hapa na mia bila 200.